Ẹ rò pé kí èmi tó sọ̀rọ̀, mo mọ̀ kẹ́ máa wá fún mi. Àlọ́pọ̀lọpọ̀ ẹ̀yin Yorùbá ẹ̀ obìnrin ẹ̀ gbádùn kọkùnrin fẹ́ yín kó kàgbákò ní fẹ́ wọn kó kàgbákò fẹ́ wọn kápọ̀lọpọ̀ ayé yín kó bàjẹ́. Ẹ̀yin tó jẹ́ wípé ọkùnrin tó ní lọ́wọ́, tó ní láárí, tó ń ṣe fún ẹ lójú méjèèjì tẹ́lẹ̀, tí nǹkan bá wá dá fẹ́rẹ́, tí business ẹ fẹ́ bọ́lẹ̀, tó fẹ́ mẹ́hẹ̀, á wá lóun wá owó yá. Ẹ̀yin obìnrin Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ bọ́ta, owó yẹn owó yín ni o, ẹ̀yin lẹ́sẹ̀ gbàjọ́ o. Ẹ̀ẹ́dẹ̀ lọ kó owó yẹn wá, ẹ̀ wá sọ fọ́kọ yín pé ẹ lọ bá yáwó nápò àbí ẹ lọ bá yáwó alájẹṣẹ́kù. Owó tẹ̀ ń yá fún ọkọ tó yẹ pé ọkọ kọ́ pé kí business ẹ tó dàrú, ẹ̀yin ló ń ẹ wà lára àwọn tẹ́ ẹ bóyá bùkátà yẹn ti pọ̀ jù, ó wá into his capital ní business yẹn ṣe dàrú, ó wá fẹ́ dìde padà àbí kí nǹkan má bàa bàjẹ́. Àìmá jẹ́ kí nǹkan bàjẹ́ nítorí tiyín náà lọkùnrin yẹn ṣe ń sá kíjo kíjo pé tí nǹkan bá bàjẹ́, ó máa affect ẹ, ó máa affect ọmọ, ó máa affect ilé. Á wá máa sáré pé kí nǹkan má bàjẹ́. Wàá wá tún wá lọ gbẹ̀yìn, wàá lọ bá yáwó nápò tó jẹ́ owó tiẹ̀, tó jẹ́ pé nínú owó kéréje kéréje tó o tùjọ, nínú owó tó o jí lọ́dọ̀ ẹ̀ náà ni wàá wá yá ọkọ ẹ ní owó yẹn, ẹ tún fi èlé lé, ẹ dẹ̀ máa gbà á níbi tẹ́ ẹ dájú dé alẹ́ ẹ gbádùn. Ẹ máa yá ọkọ ní owó, owó ara yín lẹ yá o. Ẹ fún ọkọ ní impression pé ẹ lọ yá owó nápò àbí ẹ lọ yáwó alájẹṣẹ́kù fún ni, àbí ẹ lọ yáwó gbọ́múlé láǹtà fún ni pé interest máa wà lórí ẹ o. Ẹ fi interest sí fúnra ara yín. Ẹ máa lọ bargain, ẹ kọ̀ láti lọ bargain pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin lẹ lówó tẹ yá ọkọ o, ẹ dẹ̀ tún máa gba owó yẹn padà pẹ̀lú interest lọ́wọ́ ẹ̀. Whereas nígbà tí business yẹn bá tún boom, nítorí tí yín lọkọ ló ṣe struggle pé kí business boom, business yẹn á tún boom tán, orí yín náà ló máa máa ná èrè àtòjú owó lé. Ẹ̀yin náà lẹ ya lówó, tẹ dẹ̀ tún fi interest lé. Ẹ máa ní, "Ah, owó àjọ kan tí ìyá Búkì gbà tó kó pamọ́ sí mi lọ́wọ́, ẹ mo lè sáré yá yín." Wọ́n ló lówó o, owó ẹni o. Ìmí à ní, "Ah, mo máa mọ ibi tó ti ń yáwó alájẹṣẹ́kù, mo lè bá yín lọ yá wá." Á lọ yá. Wọ́n ló lówó o, wàá fi èrè alájẹṣẹ́kù sí ẹ̀ẹ́dẹ́gbà. Wèrè kan nínú yín sì lè máa sọ pé ẹ tí ò bá ya ńkọ́, àpẹ tí ò bá ya ńkọ́. Ó better kó má yájú wípé kó má ṣe ìwà mọ̀nàfìkì. A ní ẹ tí ò bá ya ńkọ́, àti ẹ̀dúpẹ́ pò ya ẹ láàánú. Ẹ̀yin lẹ burú jù, ẹ̀yin obìnrin Yorùbá. Ọgbọ́n àrékérekè, ọgbọ́n mọ̀nàfìkì, ọwọ́ yín ló parí sí. Ẹ̀yin lẹ ṣògùn jù, ẹ̀yin lẹ parọ́ jù, ẹ̀yin lẹ dókò ìta jù, ẹ̀yin lẹ nítẹ́lọ́rùn jù. Gbogbo nǹkan tó bàjẹ́ láyé yìí, ọwọ́ yín ló wà. Àwọn nínú àwọn nǹkan tí mò ń sọ yìí, àwọn ìlú kan wà tó jẹ́ pé èèwọ̀ ló jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ gbogbo nǹkan burúkú burúkú dáa kò ń ṣèwọ̀ lọ́dọ̀ tiyín. I'm talking about àwọn tí wọ́n wà tán bí ní àwọn tó jẹ́ pé wọ́n ṣe ń ripe enough láti marry nsìn. Mi ò talk nípa àwọn ìyá wa, àwọn tó ti marry bí àwọn ọmọ 70s, àwọn ọmọ 60s, àwọn ọmọ 80s o. Mò ń sọ àwọn ọmọ tó ṣẹ̀ ń dàgbà, tó ń ṣe pé bí àwọn ọmọ Gen Z àbáwọ̀ lẹ ṣe ń pè wọ́n. Àwọn yẹn máa ń bá irọ́ lọ́wọ́ àwọn ìyá wọn ni. Ìyá wọn tiẹ̀ máa tún tọ́jú wọn sílẹ̀, ó máa ń bọ́ wọn bí ẹdìyẹ tòlótòló tó fẹ́ pa jẹ níjọ́ ọdún. Táwa ni àwọn náà bọ́ bí ẹdìyẹ tòlótòló ọkọ tó fẹ́ fẹ́ ni wọ́n fẹ́ pa jẹ níjọ́ ọdún. Gbogbo ìwà mọ̀nàfìkì ẹ̀yin ẹ máa ń transfer sáwọn ọmọ yín ni, tó jẹ́ wípé wọ́n ìyá yín á bọ́ yín ẹ̀ fáyìn dáadáa, wọ́n bọ́ yín lẹ̀ fún ọkùnrin tó máa wá sẹ́rí mọ́ ni, sẹ́rí mọ́ ni. Gbogbo ìwà burúkú kò ń ṣe ìwà tó jẹ́ èèwọ̀ fún Yorùbá. Ìwà bọ́ máa ṣe ba yí ọkùnrin jẹ́, èèwọ̀ ni kí ọkùnrin Yorùbá má tọ́jú ìyàwó ẹ̀, kọkùnrin Yorùbá má kó má sanwó ilé, kó má sanwó school, èèwọ̀ ni fún ọkùnrin Yorùbá. Bẹ́ẹ̀ kò kí ń ṣe èèwọ̀ kí obìnrin kó lọ gba owó, kó yá ọkọ lówó, kó fi èlé lé, kó lóun gbowó gbọmúlé láǹtà. Bọ̀ èèwọ̀ nírú àwọn nǹkan bẹ́ẹ̀ máa jẹ́ fún àwọn ìlú míì, bọ̀ fún àwọn obìnrin Yorùbá ó normal. Àwọn nǹkan tó máa pa ọkùnrin kú ó ní èèwọ̀ fún àwọn ọkùnrin, fún àwọn ní ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan tó máa bá yí ọkùnrin jẹ́ bíi pé sanwó school, sanwó ilé, sanwó tọ́jú àwọn ẹbí ìyàwó, tọ́jú ọmọ tí ìyàwó bá gbé wá, tọ́jú gbogbo ẹ̀, má ṣe èèwọ̀ òun láti ṣe fọkùnrin. Bọ̀ wípé kẹ́yìn lọ gbowó gbọ́múlé láǹtà kẹ́ fi èlé lé fọ́kọ yín, kò kí ń ṣe èèwọ̀. Kí ẹ̀yin kẹ́ help ọkọ yín, kẹ́ rí pé business ẹ fẹ́ dàrú, ẹ fún lówó, ẹ support ẹ, èèwọ̀ ní fẹ́yìn. Kó yá yín lówó kó má san padà, èèwọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin lè ya owó ẹ̀ kẹ́ má san padà. Àní ẹ fẹ́ àwọn obìnrin Yorùbá, Kẹ́ ẹ kàgbákò ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ẹ fẹ́ wọn, kẹ́ ẹ wọ jìgan ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni mò ń sọ. Gbogbo ìwà burúkú ṣé bá ń rí wọn lórí ẹ rí. Ṣé ẹ jọ àwọn ìta tí ẹ ń rí láwùjọ, irú ọmọ wo làwọn yẹn fẹ́ tọ́? Irú ọmọ obìnrin wo náà fẹ́ tọ́ tẹ́ ọkùnrin Yorùbá fẹ́ lọ larí mọ́? Irú ọmọ wo náà fẹ́ tọ́ tọkùnrin tí tọkùnrin Yorùbá fẹ́ larí mọ́? Wo dídó náà wà fún. Ó bá máa fẹ́ obìnrin Yorùbá, lọ fẹ́ àwọn bí àwọn tó dàgbà sí abroad, àbí àwọn tó jẹ́ wípé wọ́n bí wọn, wọ́n ní owó lọ́wọ́, àbí àwọn tó jẹ́ wípé tó bá ti lọ wo family wọn gangan, ó rí pé àwọn ilé ẹ̀ ẹ̀ ni tí ò ẹ̀ ní cause láti yáwó lọ́wọ́ ara yín, tí wọ́n dàgbà bí tí wọ́n bí. Otherwise, àwọn tó jẹ́ kọ́ǹkì nìyẹn tán ti mọ̀ nípa ọ̀rọ̀ gbẹ́múlé lantern, owó alájẹṣẹ́kù, wọ́n á máa gbàdúrà kí business ẹ máa lọlẹ̀ ni, kó lè máa lọ máa yáwó lọ́wọ́ wọn. Wọ́n wá fi èlé lé. Àwọn ló lówó yẹn o. Owó tí wọ́n kó jọ yẹn, nínú owó tí wọ́n rí èrè jọ, nínú owó tó rí èrè jọ lọ́wọ́ ọkọ ni o, wọ́n á tún fi èlé lé. A máa gbọ́, mo fẹ́ lọ bẹ́ẹ̀ yáwó alájẹṣẹ́kù ni, wọ́n ò ní jẹ́ mọ́kọ lọ. Wọ́n á kàn gbọ́, mo ti bá yín yà iye, wọ́n á ti ṣe pépà yẹn wá wá dẹ̀ san. Ìwà mọ̀nàfìkì, ìwà àìníbẹ̀rù Ọlọ́run, ọwọ́ wọn ló kú sí. Ìwà àìníbẹ̀rù Ọlọ́run, wọ́n máa ṣe ìkà yẹn, wọ́n á dájú pọ́n, wọn ò tiẹ̀ ní rò pé kinní kan, wọn ò láàánú. Ìtọ́ bá ń jẹ báyìí, fẹ́ obìnrin ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kò wọ mẹ́hẹ̀. Ẹ lọ ṣe ṣóò fún mi o, àbí kẹ wá dìbọn gbogbo nǹkan tí mò ń sọ yìí pé obìnrin Yorùbá ò kì í yá ọkọ lówó tó máa fi èlé lé. Ẹ wá dìbọn kẹ pé obìnrin Yorùbá ò kì í parọ́ fọ́kọ tẹ́ pé ó máa gbàdúrà kí business ẹ dàrú kó ba lè fọwọ́ kún owó fún un. Ẹ wá dìbọn kẹ pé obìnrin Yorùbá wọn á máa rí pé ara ní ọkọ ẹ̀ báyìí. Ìyẹn ò ní kó ra nǹkan ní ₦1 kó má pè ní ₦20. Ó dẹ̀ rí pé ₦1 yẹn gan, kí ₦1 yẹn gan, ₦20 yẹn kọ́kọ́ tó mú jáde, inú ìnira ni, bóyá ó lọ ya ni. ₦1 dẹ̀ náà ń ta kinní yẹn. Ó mọ̀ pé bóun bá pè ní ₦1 gan, ọkọ yẹn ó kò rọ̀ ọ́ lọ́rùn láti mú jáde. Á dẹ̀ pé kinní yẹn, á pè ní ₦20, á wá rà ní ₦1, á kó ₦19, á kó sínú àpò, á tọ́jú ẹ̀. ₦1 ló máa ra o, á pè fọkọ ní ₦20. Ó dẹ̀ rí pé pẹ̀lú ìbànújẹ́ àti ìkanra lọmọkùnrin ṣe mú owó yìí jáde pé kò rọ̀ ọ́ lọ́rùn. Irọ́, ìyẹn ò kàn o. Èyí tó fẹ́ yọ yẹn nínú ẹ̀ yẹn, òun ló kàn. Obìnrin Yorùbá ló máa ṣe ọbẹ̀ gbé ká, ló máa gbé pamọ́. Á dẹ̀ parọ́ fọkọ pé kò sóúnjẹ kankan lé láti gbowó ọbẹ̀ tó sè. Oúnjẹ ló máa jẹ èyí tó pọ̀ jù bẹ́ẹ̀. Ńgbò bá yá tó gbowó lọ́wọ́ ọkọ, tọkọ bá lọ bí ó lọ fún 10 minutes ló dé, àwa sáàbù ọ̀ká ní àwọn tí ṣe bẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ń sè náà ni, á sáré wọ́n ọmọ ẹ̀ pẹ́rẹ́pẹ́rẹ́, wàá rò bóyá ó ṣẹ̀ ń ṣe, á gbé sórí iná, máa sọ kutu yọ̀yọ̀. Ó ti lọ́bẹ̀ yẹn tẹ́lẹ̀ o, ó tọ́jú ẹ̀ láti gba owó. Obìnrin Yorùbá ló máa ti ra nǹkan tí wọ́n nídìí nínú ilé tọ́jọ́ ń lò, tá lọ tọ́jú ẹ̀ sọ́dọ̀ neighbor, tá dẹ̀ wá gbowó yẹn lọ́wọ́ ọkọ, wá lọ gbà padà lọ́wọ́ neighbor, á lóun ṣe rà wá. Àwọn ẹ̀yin lẹ̀ ń ṣe jù, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń ṣe jù. Á lọ á tọ́jú ẹ̀ sọ́dọ̀ neighbor, wá lọ gbà wá, á fi sínú ilé. Ẹ lọ yíwà padà, ẹ wà greedy sẹ́. Ẹ lọ yíwà padà, ẹ̀yin lẹ dájú, ẹ láàánú. Ẹ lọ yíwà padà, ẹ̀yin náà lẹ máa mú orí ọkùnrin sínú kótó. Àwọn nǹkan tó burú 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 kò jẹ́ èèwọ̀ lọ́dọ̀ yín. Àwọn nǹkan tó máa pa ọkùnrin lára lè èèwọ̀ lọ́dọ̀ yín. Àwọn nǹkan tí ò dẹ̀ jẹ́ èèwọ̀ lọ́dọ̀ yín, òun ni mo ṣe ń tẹnumọ́, èèwọ̀ ló jẹ́ lọ́dọ̀ Haúsá, èèwọ̀ ló jẹ́ lọ́dọ̀ àwọn Ìgbò. Àwọn Ìgbò tiẹ̀ ní nǹkan kan, àwọn ìlú kan wà tẹ́ pé tó bá ti fẹ́ wọn, o ò lè ṣèta. Àwọn Haúsá dẹ̀kẹ̀rẹ̀, àwọn fámìlì Haúsá ò ní ní ọkọ tó bá fẹ́ lára. Ẹ̀yin yìí náà lẹ máa ní ọkọ ọmọ lára. Ìjẹ́ ti rí ibi tí Haúsá ti fẹ́ yàwó rí tó máa ní ìyá ìyàwó ó lọ bá gbé, òun ló ń control nulẹ̀? Wọ́n bá ti dàgbò fẹ́kúnrẹ́, wọn ò tiẹ̀ gbàdúrà kó padà wá mọ́. Ẹ̀yin yìí ni Yorùbá yìí náà ni. Fẹ́ obìnrin Yorùbá, àwọn Gen Z yẹn, tó bá máa tiẹ̀ wá papà wá fẹ́ wọn, ó máa fẹ́ wọn torótoró ni. Torótoró tó máa fẹ́ wá ti dira bí olórí burúkú. Otherwise, wọ́n á ba yí ẹ jẹ́, wọ́n á gbé sí ẹ lọ́wọ́ báyìí. Ibi tó ti ń bọ̀, nǹkan tó máa bá jáde nínú wọn á wọ̀sí ju nǹkan tó mú wọnú ilé wọn lọ. Ẹ lọ ṣe show fún mi o, mi ò ní kẹ́ má ṣe show fún mi o. I'm not talking about àwọn, I'm talking about àwọn generation tó wà ń ta. Mi ò sọ̀rọ̀ àwọn ìyá wa, àwọn set tiwa báyìí, àwọn tó ti marry sẹ́yìn o. Nínú àwọn set tiwa kankan náà wà tán ṣorí burúkú o.
Òótọ́ ni mo sọ fún yín, tó jẹ́ pé irú àwọn yẹn, ọmọ tó máa jáde lára wọn, Ọlọ́run kó ṣàánú ni. Ẹ káàárọ̀.